Ẹ̀yin èèyàn wa, ṣé tá a bá ní tanra wa, sọ̀rọ̀ Nàìjíríà lójútùú ṣá? Àti pé sódẹ̀ lè lójútùú ṣá? Ìbéèrè ni mò ń béèrè o, ẹ dẹ̀ mọ́ bá mi dáhùn. Màá fi àwọn nǹkan kan hàn yín tó lágbára. Kì í ṣe tuntun, ó dẹ̀ tún jẹ́ tuntun. The reason why tó fi jẹ́ tuntun rèé, mi ì tí ì rí largest gathering àwọn bandit tó pọ̀ tó báyìí rí. Ó wá mú mi rántí fídíò kan tí bàbá Fẹ́mi Fálànà ṣe níbi tí wọ́n ti ń dárúkọ Ali Modu Sheriff gangan, pé òun gangan ní bàbá àṣàlẹ̀ àwọn Boko Haram, allegedly, bí bàbá Fẹ́mi Fálànà ṣe sọ́ngbà yẹn. Even bàbá Fẹ́mi Fálànà pèdè kan pé àwọn ready kó wá gbé àwọn lọ sí court tó bá ti ṣe tán, tó bá jẹ́ pé irọ́ làwọn ń pa, pé àwọn ready pé kó wá sue àwọn sí court. Now, n tó wá bà nínú jẹ́ bẹ́ẹ̀ jù, ẹ wá wò wọ́n, àwọn bandit lẹ́ ń wò yẹn o. Ẹ wàá mọ tó wá fọ́ ni alérò tí wọ́n ti ń pariwo, tí wọ́n ti declare wanted ní defence headquarters l'Abuja. Ó tún wá lórí láyà lánàá, ó jáde pẹ̀lú gbogbo àwọn lọ́gàlọ́gà. Ṣé bẹ́ẹ̀ rí tán kó kọ́ra? Ó wá pèdè kan, ó ní gbogbo peace deal táwọn ti ń ṣe tẹ́lẹ̀ látẹ̀yìnwá, ó ní the reason why tó fi collapse ni wípé ìgbà kan pé wọ́n mú ọmọ òun, ó lóun wá, òun bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pé láti lè gba ọmọ òun. Ó lóun bẹ̀rẹ̀ láti local government dé state level, even dé federal level. Ó lóun wá rí i pé ọ̀rọ̀ yẹn ò lójútùú, pé ìdí nìyẹn tó fi da gbogbo ẹ̀rú. Ó ní ṣùgbọ́n nísìnyí àlàáfíà máa wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, recently Pastor Ebuba ó sọ, ó ní tẹ́ bá fẹ́ kàlàáfíà wà ní Nàìjíríà, ó lẹ́ẹ̀mọ́ tẹ́ máa ṣe, ó ní àwọn Miyetti Allah ní kẹ́ ẹ lọ mú. Now, ẹ wá wo tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fọ́nrán tẹ̀ ń wò yìí, ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀. Lọ́sàn-án gangan làwọn bandit ya wọlé tí wọ́n fìbọn da orí everybody rú. Bọ́ ẹ̀yin èèyàn, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Fọ́nrán tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n ṣe, mo máa gbé sí i. Fọ́nrán àwọn bandit àná, mo máa gbé sí i. Á wà compare gbogbo ẹ̀ pẹ̀ lára wọn, ẹ wá lè conclude. Èmi ti wo, mo ti mọ bí gbogbo ẹ ṣe rí. Ẹ wá mọ̀ wípé ẹ̀yin gan wà lè béèrè béèrè pé, ah, ṣé solution wà sọ̀rọ̀ Nàìjíríà yìí? Tí solution bá dẹ̀ wà lọ́dọ̀ tèmi, solution tèmi rí i pé wà ní pé kọ́lọ́mú dọ́mù yẹ ẹ̀ gbé. Tọ́lọ́mú bá ti dọ́mù yẹ ẹ̀ gbé, everybody á lọ face problem ẹ̀, wọ́n á mọ̀ bí wọ́n ṣe yanjú ẹ̀. Ṣùgbọ́n àfi tipátipá kó wa pọ̀ yìí, ó ń dá wàhálà lẹ̀. Now, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá Fẹ́mi Fálànà, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ. Fọ́nrán yẹn lélẹ́yìí. Òun lélẹ́yìí.
Man, that is very important, who started the Boko Haram crisis in Borno State, a governor, one Modu Ali Sheriff, addressed the press 2 days ago and attempted to insult the collective intelligence and memory of Nigerians by denying any links with the dangerous, dreaded Boko Haram sect. I did reply him yesterday, and I'm expecting him to sue me because he said he wanted to sue an Australian. You don't need to go to Australia. What you are looking for in Sokoto is in the pocket of your Sokoto. I'm ready to join issues with him because not only did he sponsor that organization by providing funds for them, in 2003, he had a deal with the Boko Haram sect to get him to win the election. And if he won his re-election, he will compensate the organization. When he won that election, he appointed Alhaji Bugu Foy as the Commissioner for Religious Affairs to implement Sharia in that state. When the man attended the first Executive Council meeting, he discovered that they were all talking about contracts and how to steal money. So he went back to the camp, the Boko Haram camp, and said, "Where you send me to is Gida Barawi, the house of thieves. I can no longer be part of them." So he was asked to resign. And that was how Foy resigned from the government of Modu Sheriff. So to say that you don't know them is the greatest lie. I was just reminded this morning by somebody from Borno State that something was missing in my press statement.
That in 2013, 2012, October 10, Alhaji Modu Sheriff was arrested in Cameroon on grounds of his Boko Haram connection. But the government here pleaded with the Cameroonian authorities to release him because he's a big man here. He cannot be arrested. But 2 weeks ago, a special envoy of President Goodluck Jonathan, Reverend Stephen Sin Davis, told the whole world that Alhaji Sharif, the former chief of army staff here in Jerica, and some senior officials of the Central Bank of Nigeria have been funding the Boko Haram sect. Up till now, the government has not reacted to this very important information. So when you are looking for the sponsors of Boko Haram, I think we now know where they are. But what is very disturbing is the fact that currently Nigerian soldiers are refusing to fight. A part of Nigeria has been annexed by the Boko Haram sect, and they have named the place the Caliphate Republic. As of this morning, not less than 10,000 Nigerians are in Cameroon as refugees. They've left their homes, and we want to warn both the APC and the PDP, the two ruling parties in Nigeria, dominant parties, to stop politicizing the Boko Haram menace. What is required on the part of all of us is to unite and fight this dangerous phenomenon. But to start pointing accusing fingers because a former member of the APC has now moved to the PDP where he rightly belongs. When he was with you, he was not a Boko Haram sponsor. Now that he has left back, he's gone back to PDP, he has suddenly become a sponsor of
Ẹ̀yin náà, ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ. Now, Ali Modu Sheriff yẹn lé ní chieftain ẹgbẹ́ kan ni o. Yẹ́yìn náà ti gbọ́, chieftain ẹgbẹ́ kan tí wọ́n ń celebrate ni. Kódà wọ́n ti sọ òun náà di elder statesman. Àbẹ́ẹ̀bọ̀, òun náà ti di elder statesman láyé tiẹ̀. Ìkànnì yẹn. Now, ẹ wá wo gathering àwọn ọ̀daràn lánàá, because àwọn ọ̀daràn làwọn people yìí. Wọ́n jáde buoyantly, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. But nǹkan tẹ̀mí rò wípé according to ìgbà tá a wà ní iléèwé, wọ́n jẹ́ kó yé wa wípé a kà á wípé ojúṣe ìjọba, the primary work, the primary assignment of every serious government, ó ní how to protect lives and properties of the citizens. But ní ti Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ náà bá kí ló ná wọn kí wọ́n gbé bọ́ǹbù, kí wọ́n pa gbogbo wọn dànù bí tí wọ́n wà lánàá yẹn? Torí ẹ̀ àwọn àmọ́ pariwo insecurity, insecurity automatically pẹ̀lú gbogbo ń tà ń rí. Ìjọba ò ṣe tán ni. Ṣé ìjọba fẹ́ sọ fún wa pé àwọn ò mọ̀ pé àwọn bandits fẹ́ ṣèpàdé? Ibo làwọn DSS wà? Ibo làwọn ológun wà? Ibo ni gbogbo àwọn intelligent gbogbo ẹ̀, ibo ni wọ́n wà? Ẹ wá wo ohun tí wọ́n sọ Nàìjíríà dà. Ṣẹ́yìn kan lè imagine pé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ wàá mọ̀ tó wá funny jù bẹ̀ ni wípé gbogbo àwọn ọmọ Yorùbá, we have to be very careful, ká la ojú wa, toró ti dé Ìlọrin, ó ti dé ìpínlẹ̀ Kwara, gbogbo ilẹ̀ gómìnà ni wọ́n ti gbà. Wọ́n ṣe attack lánàá ní Èkìtì local government nípínlẹ̀ Kwara. Automatically, díẹ̀díẹ̀ wọ́n ń wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun bọ̀ nìyẹn. Ẹ rí i pé mo ṣètò kanjò ní tí mo sọ pé ṣé gómìnà Ọ̀ṣun, ṣé wọn ò sùn sáà? Torí àwọn people yìí máa wọ Ọ̀ṣun. Tán bá wọ Ọ̀ṣun, ṣé wọn ò ní wọ̀ pínlẹ̀ Èkìtì? Tán bá ti wọ̀ pínlẹ̀ Èkìtì, ṣé kò ní dòǹdó? Ṣé tó bá dòǹdó, ṣé kò ní kan Ògùn State? Gradually, these people continue to spread their tentacles. Ìjọba ò dẹ̀ tí ì rí solution sí, but the only thing tó gba ọkàn àwọn olóṣèlú kan now is 2027. But it's unfortunate, every day àwọn people ń pa àwọn èèyàn tí wọ́n ń dá àwọn èèyàn lóró.
Àìmọye ẹ̀mí tí wọ́n ń pa tí wọ́n kàn fi ń ṣòfò lójoojúmọ́, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe sí. Ah, ó lágbára. Ọrọ̀ ajé wo lẹ fẹ́ ṣe níbi tí ò sí ètò ààbò? Economy wo lẹ ń build níbi tí ò sí security, tó yẹ kó àwọn bandits lè jáde lọ́sàn-án gan? They can do and undo and nothing is stopping them. Tí ò bá rí bẹ́ẹ̀, ṣé wọ́n ó jáde? Àlálérò ń sọ lánàá pé this is the largest gathering tó yẹ pé different fashions of bandits ni wọ́n jáde, wọ́n á ń ṣe deal nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn bandits náà ń ṣèjọba tiwọn nínú Nàìjíríà. Wọ́n ní àwọn territory tí wọ́n ti occupy, tó jẹ́ pé even gbogbo àwọn locals tí wọ́n wà ńbẹ̀, until they pay a certain amount of money, wọ́n bí wọ́n dá kí wọ́n sọ pé àwọn fẹ́ lóko, àwọn fẹ́ lọ harvest gbogbo tí wọ́n bá tí wọ́n gbìn. Òun ló ti wọ Kwara yìí o, Ọ̀ṣun. Ó lágbára o. Ṣẹ́rí, èmi ò wá lọ́rọ̀ bá gbogbo ayé sọ ju gbogbo àwọn ọmọ Yorùbá lọ. Ká tètè lajú wa, ká láti wa. Wọ́n ti yí wa ká o, àfi tá a bá kàn ń tanra wa ló kù. Àwa dẹ̀ la máa gbára wa. With what I'm saying now, èmi ò rò pé gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fẹ́ anybody lẹ́yìn kí wàá gbára wa. Àwọn ọmọ gbìyànjú níwọ̀n táwa yìí lè ṣe, ká mọ̀ sí àwọn èèyàn létí, ká jẹ́ kẹ́ ẹ máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, so that oníkálukú á lè tètè pé àrò àtọ̀dọ̀fin inú ẹ̀. You see what is going on? Government o, ìjọba ò rí nǹkan kan rò mọ́ ń sìn. The only thing you can see them doing is about 2027. Àwọn tá a kọ́kọ́ fún lọ́dún 4 tá a ti rí nǹkan kan tẹ̀sí tó ń sọ̀rọ̀ 2027. May God help us. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí. Èmi kàn ní kí n mú wá ni, torí tá a bá ń rí gbogbo eléyìí, ojú wa yìí gbà, ojú wa yìí gbà. Ṣùgbọ́n náà tí ó bogun Nàìjíríà lọ, tí wọ́n fẹ̀mí wọn ṣètùtù Nàìjíríà, èmi àtẹ̀yìn àní sí láàrin wọn. Kò nídìí ká ṣe lọ púpọ̀ jaburata. Èmi ni mo wá fẹ́ yẹn wa òní. Ẹ bá wa ṣí àìkú kan àwọn èèyàn wa láà kán mọ̀ wípé imú ẹlẹ́dẹ̀ ti wọgbà o. Finally, Ọlọ́run kò wo ayọ̀. Ẹ wo, tó bá tó dìgbà míì, á tún gbìyànjú ká tún mọ mú oríṣiríṣi wá bó bá ṣe ń lọ fẹ́yìn ẹ̀yìn wa. Ẹ ṣé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣó oògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ ọ́ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, Àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú máa ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.